Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Olúbùkọ́lá, ẹ sọ̀rọ̀.
Hello, Bọ́lá láti ẹ káàárọ̀ sá o.
Hello.
Wọ́n dẹ̀ ń post, I mean, tó ń send the message pé ẹ ti dé online. Mo ní no, mo tún wá go. Mo ní ah, mo ní má jẹ́ pé kọ̀ọ̀kan mi ti ṣẹlẹ̀.
Ah, nǹkan ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn, aburú ṣẹlẹ̀ sí wọn, wọ́n ń jà mọ́jú ni.
Good morning, everybody. Mo ṣá aṣáàdúpẹ́. We dey pray, God dey answer. We dey pray, we dey see results. And honestly, I'm so happy for Baba Mohbad. Baba Mohbad ní ká máa kí ní pé congratulations, because I pity that man from the beginning of this thing, because àwọn nìkan yẹn yìí ti gan. Pẹ̀lú gbogbo àṣírí tó wá ń sọ yìí, I know that man will be sleeping a good sleep now, sound sleep. Ó máa máa sùn. Shame, Wunmi, shame to you. And your sister said it o, that àwọn people yẹn lo.
Kí ló ń ṣe network yín mà?
Ah, network Nàìjíríà ó lè lọ connect mọ́ Kánò sí ṣáà fi ẹfi lábára ẹfi lára ó yá.
If not, but we thank God for everything. But
T-Money, T-Money, ẹ bá pa tap, ẹ ní láti pa tap kẹ bá share, share, share.
Will not get to this place.
Gbogbo dé o, everybody.
Network ẹ ò da. Olúbùkọ́lá, your network is frontrating, ó ń frontrate.
Ẹ káàárọ̀, bọ̀dá Láti.
Ẹ káàárọ̀.
Àní ṣe lásán, àwa náà ní àní fírú ẹ̀gbà lórúkọ Jésù, and justice for Mohbad.
Justice for all.
The first thing tí wọ́n kọ́ fẹ́ sọ ni ọ̀rọ̀ Papariano.
Kí ló tún ṣẹlẹ̀?
Papariano, orí ẹ̀ ti dàrú o.
Ẹnu ọ̀nà ẹdùn, ẹ má drag. Kí ló ṣẹlẹ̀? Ẹ má drag Paparano.
Mo wà lórí show ẹ̀ láàárọ̀.
Ṣèbí Kàrímọ́ ló jáde.
Tẹ bá rí bó ṣe ń bu yín.
Ta ni?
Papariano.
Pé kí ni mo ṣe fún?
Ó ní ẹgbàá ₦100,000 lọ́wọ́ Karima.
Ẹ̀hẹ́n, so fucking what?
Tó ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó fẹ́ sọ ni mo fẹ́ reply ẹ̀ padà pé olórí burúkú tó pè yín yẹn, òun gangan àti ìdílé ẹ̀ lólórí burúkú, because I don't know why tẹ àwọn èèyàn láì kọ́kàn ṣáà máa.
Ẹ ṣe bọ́wọ́ mi mo fi gbà, ṣe bẹ́ẹ̀ mi ilé ayé mi mo fi gbà á, ṣé mo fi ilé ayé èèyàn kọ́kọ́ gbà á ni?
Ìgbà wo ló gbọ́ tí bọ̀dà Láti bú ẹ rí lórí show ẹ̀, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ pé Láti olórí burúkú, wọ́n ní ìwọ lolórí burúkú papa?
Ikú òjijì á pa tọmọtọmọ, tó bá bímọ, ikú òjijì á padànù.
Wàhálà máa jókòó jẹ́jẹ́, máa fọwọ́ máa
Papariano, ikú òjijì máa pa ìdànù, ò ní soríire. Ìwọ tó dàbí, ó dàbí kangaroo, ẹ rí tọrùn ẹ dàbí ọrùn kangaroo. Aláyé bàjẹ́, mi wà náà, ayé tèmi bàjẹ́ bíi tí ni. I can pay your salary. Hold on, T-Money, hold on.
Ṣé orí platform wọn kan náà fi ṣe náà ti fi ṣe give?
I can use my platform to collect anything I want. It's my platform. Okay? And I'm a musician. I can collect money from anybody. Me, I'm a musician. Okay? I'm a musician. I'm not living fake life like you guys are living. I don't live fake life you guys are living. Me, this is my real life. And bó ṣe wà Nàìjíríà yẹn, I can pay your salary. I will pay you. You know how many people mo máa ń san salary wọn Nàìjíríà?
I wonder, ṣé ẹni tó wà nílùú ìbò kí ló, how much is
I can pay your salary níbi tó wà yẹn. Àbó lórí burúkú ni èmi ṣe bí lèmi ṣe bí elébi. Ayé ẹ máa bàjẹ́, ò ní ṣoríire. Ò ní ṣoríire, Papariano. Wo lórí burúkú, ó dàbí giraffe. Ọrùn ẹ dàbí ọrùn giraffe. Ẹ̀rí tó gùn lọ́rùn. Olórí burúkú, aláyé bàjẹ́, ò ní ṣoríire.
Ìbò náà fi ń ṣe ni.
I tell me your how much you go to collect. I will pay your salary free of charge. Tí màá sọ salary ẹ ní Nàìjíríà tó wà, ìwọ tó rí ṣe, ìwọ táyé ẹ ti bàjẹ́. O mọ iye business tí mò ń control Nàìjíríà bí n ṣe jókòó síbi báyìí. Àbó lórí burúkú ni. Àbò rò pé mi wà náà tó live fake life. Ẹ̀yin lẹ live fake life. I collect the money. Yes, I collected the money. Go and die. Ẹni tó bá fẹ́ kú kó lọ kú nu yín.
Ó ti yé yín. Ẹ tó bá fẹ́ kú, kó lọ kú. Ẹ̀yin tẹ́ ẹ lè fi platform yìí generate ₦50,000, ẹ mọ iye contribution tèmi ti fún nínú justice yìí ni? Ẹ mọ iye owó tèmi ti ná ni lé bàbá Mohbad gan lórí? Mo náwó lé bàbá Mohbad lórí, mo náwó lé bàbá Mohbad. Online mo ti ń sọ yìí.
Bọ́dà Láti, ẹ sọ
ló ṣe accuse bọ̀dá Múyìwá náà.
Ẹ fi wọ́n sílẹ̀. Bọ́dà Láti, ẹ fi wọ́n sílẹ̀ náà.
Kì í ṣe bí irú kì í ṣe irú giraffe yẹn tọrùn ẹ̀ dàbí ọrùn giraffe. Ẹ rí bọ́rùn ẹ̀ ṣe dàbí ọrùn giraffe ni. Kì í ṣe irú yẹn màá gbé ṣépè dànù. Àbólórí burúkú mo wà nínú ẹgbẹ́ ẹ̀ ni. Àwọn ẹgbẹ́ mi ò mọ̀yà àwọn ẹgbẹ́ tó ń ṣiṣẹ́ lọ́ndà mi. I'm paying their salary ní Nàìjíríà yẹn. Òun kọ́ ni ẹ tó bá pé fake life mo ń live. Òun kọ́ ni onílé ó lọ sílé mi láì sọ fún mi, bóyá ó lọ wádìí.
Wọ́n sọ bíbá ẹ̀ lánàá tó ní ìgbà tó débẹ̀, speaker like eight ló ń kà.
Olórí burúkú ni wọ́n.
One is up to 500K.
Olórí burúkú ni wọ́n.
Hello, Làkúkẹ́.
Màá ẹ káàárọ̀, Prince.
Ẹ̀wà òkè.
Mo wà ókè sá.
Ó ga àwọn ìyàwó yìí ṣá. Wọ́n ti ní kọ́ máa gbé passport wá fún yín.
Ẹ má worry ìjà, ẹ má worry, ẹ má worry.
Kó máa dá wọn lóhùn lọ́hùn fún ara wọn, kó máa sọ fún yín. Àgbàlagbà lẹ́yìn náà. Ẹ lè máa bá àwọn kéèké tí wọ́n sì mọ yọ̀ yẹn máa.
Wọ́n dẹ̀ ṣe mọ̀yàn. Ẹ má bínú jàre.
Ẹ ti dàgbà jù lọ. Ẹ máa yìí náà wọn ẹ máa kọ́ máa gbé àwọn passport wá fún yín.
Ẹ má bínú.
Ẹni passport bá ti rí wọ́n fún wọn létí lọ́wọ́ àwọn náà lọ sọ́yọ̀ sọ́dẹ̀ tọ̀yọ́ bọ̀. Kọ́ máa gbé wá fún yín.
Mo ti gbọ́, ẹ má bínú, ẹ jẹ́ ẹ má bínú.
Mo gbé bad news wá fún wọn.
Ẹ má worry, ẹ má rẹ sọ.
Block èèyàn immediately ni.
Ẹ má worry, ẹ má worry.
Kì í fẹ́ kéèyàn reply wọn, kéèyàn accuse wọn for wrong thing tí wọ́n ń ṣe.
Ok, ó ti yé mi pé tẹ bá respond báyìí fún wọn lọ, wọ́n máa block yín.
Respond lọ́dọ̀ wọn, máa block yín.
You are right.
Ní sọ̀rọ̀ máa.
You are very correct. Your ìfẹ́ náà lẹ́ni sí mi jàre, my dear. Ẹ má bínú, ẹ jẹ́ àwọn wèrè ni wọn.
Mo wá reply ń bíbá. It's not that pé mo wá gbé bad news fún bọ̀dà láti.
No, ó ti lọ sẹ́ à.
Secondly, jókòó tádé.
Torí tiwa náà ṣe sọ bẹ́ẹ̀, torí tiwa náà ni. Are you getting it? Wọ́n mọ̀ pé tí wọ́n mọ̀ pé bínú mi ò dáa, ipe tí ọba ti wá sọ fún bẹ́ẹ̀ máa bínú ni. Ó dẹ̀ máa wá nǹkan tí mi ṣe fẹ́ máa dá gbogbo àwọn tó ń bú mi yẹn lóhùn. Mi ò fẹ́ kẹ́ ẹ̀yin náà rò pé mo wà diverted, pé a máa wo ṣé jà ni mo wá jà online ni. Èmi ò dẹ̀ mo, àwọn ọmọ mi ni wọ́n, àwọn ọmọ mi ni wọ́n. Ó ti yẹ ìyá àwọn ọmọ mi náà ni. Ó ti yẹ yín. So now, Mama D, má jà, ẹ má jà. Ó yá, mi ń jà mọ́, mi ń jà mọ́, ẹ má jà. Tí n bá ti jà nínú, ẹ má jà.
Tẹ́lẹ̀ àjà o.
Ẹ àbáyàn jà, justice làwa wá. And má kánjú ọlá, má kánjú.
Woman tí mo nìyẹn, wọ́n sì ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa Jókòtadé. Ẹ jẹ́ kán sọ̀rọ̀ kan lè gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Tí mọ́nì Ń gbọ́ tí mọ́nì.
Mo fẹ́ sọ lórí Jókòtadé. Jókòtadé sàn pé it's not the first time tó máa ń ṣe ìwà olè ẹ̀.
Ọ̀.
Látòrí Facebook ló ti gbé ìwà olè òṣì tó ní lọ́wọ́ tó ti ó dẹ̀ tún gbé wọ black app náà.
Ah, ó gbé wọlé o.
Ìgbà ló fẹ́ stop olè yìí náà?
Kò lè stop láéláé.
Nígbà tó fi ń pè ní jókòó ti pépà.
Ẹ máa gbọ́, tí mọ́nì kò lè stop olè yẹn because ó ti mú olè yẹn bí iṣẹ́ tó ti yẹ yín. Ó ti mú bí iṣẹ́, òun ló fi ń jẹun. Kó lù wọ́n, kó bá wọn yín gba 100,000, kó yọ kó 50,000 fún yín. Òun ló jẹ́ kí ọmọ ìyá àbèjì tí wọ́n sin lánàá yìí, wèrè yìí ní sábàbí ẹ̀ ló fi ṣe sábàbí kú yẹn.
Tí mo fẹ́ sọ gangan nìyẹn. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn ṣáà pé lánàá mo gùn òkè nírọ̀lẹ́ àná, ẹ ṣáà rí bí mo ṣe ń sunkún lánàá because.
Oh, ìwọ ló ń sunkún lánàá.
Èmi ni mò ń sunkún náà.
Ah.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn tí mi ò ní mind láti sọ̀rọ̀ yẹn lánàá because àná yẹn mind mi ó dàrú because mi lè hold ẹ̀ mọ́ láti wo bọ́n ṣe ń sin woman yẹn lánàá. Imagine, and this thing, Jókòó Tádé náà ló kọ̀ sí ẹ̀. Ìjẹta náà ṣe autopsy ẹ̀ nìyẹn, wọ́n sin lánàá. And same thing, ó ti parí case yẹn ṣì wà ní lórí Facebook, wọn ti parí ẹ̀, ó dẹ̀ tún gbé wà yẹn náà, ó tún gbé wọ TikTok. Why? Ìwọ ló gbé woman Folúṣọ Ìyábẹ̀jì yẹn wá sórí Facebook tó wá fi gba owó. At the end of the day, woman yẹn kú. Ó wá sá kúrò bẹ́ẹ̀, ó wá sórí TikTok, ó fi àwọn tẹ́tọ́ bẹ̀rẹ̀ Genesis ọ̀rọ̀ yẹn, ó fi wọ́n sílẹ̀ síbẹ̀ kọ́ máa dá solve problem yẹn. Ó wá gbẹnu wá sí ọ̀rọ̀ Mohbad. Still náà, olè yẹn náà ló tún wá jàǹbẹ̀. Wọ́n fò lè ṣí ẹ ni, ó lè ṣiṣẹ́ ni. Ah, Ìwọ nìkan ló mọ owó náà ni. Àná ọmọ méjì tó bí náà, wọ́n bẹ̀rẹ̀ wọn lọ sí school ni. Ó lè òṣì. A máa pariwo, a máa fẹ̀ fún lórí ṣòbí ẹni tó gbé gẹ̀gẹ̀ mi. Irú èèyàn wo ni jókòó iná? Kó jókòó síbì kan, kó lọ wá ṣẹ̀ṣe. Tí pàràgà tó bá ń tà tí ò bá pè ẹ́ wá another thing mọ kó máa ṣe náà. Dandan ni kó máa jalè káàkiri, kó máa jí owó, kó máa parọ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn ni, kó máa dá sí nǹkan tí ò pẹ́, kó máa dálé onírérú, kó máa pààyàn kó tó jẹun ni. Ìwọ náà dẹ̀ bímọ tiẹ̀, ṣó gbàdúrà kí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad kó ṣẹlẹ̀ sí ẹni?
Jókòtádé ò mọ̀ sáì, Jókòtádé ò mọ̀ sáìdá, ó fẹ́ pawó ń tiẹ̀ ni.
Wọ́n gbé ẹrù yẹn wá káwọn bàbá yẹn mọ́lé lánàá. Mo sunkún, wọn ló jẹ́ kí wá sórí ìkíní lánàá tí mo sunkún mi lè ó dẹ̀ mọ́. Jókòtádé ni mo fẹ́ wá bá sọ̀rọ̀ pé wá wo nǹkan tó kọ̀s.
Jókòtádé ni o ló fi ṣe sábàbí kú ọmọ yẹn o.
Ó dẹ̀ tó sì continue, ó dẹ̀ gbé olè òṣù wá sórí TikTok náà. Kò ní dá fún ẹ, Jókòtádé. Kò ní dá fún ẹ.
Ẹ.
Àtàwọn yẹn ní ìsinmi ò lè sùn. Nobody tó lè wo kíni tó lè wo Facebook bọ́n yẹn bọ́n ṣe sí woman yẹn lánàá. Bọ̀dá láti mo try, mo fẹ́ kẹ́ lọ wo Facebook, kẹ́ lọ wo ọ̀dọ̀ AJ.
Mo ti wò ó.
Ọlọ́wọ́ síbí ló ṣe live yẹn lánàá, ló post ẹ̀ sórí kìíní. Kẹ́ lọ wo, kẹ́yìn náà bá lè hold ẹ̀. Nobody, everybody ń sunkún ni. Olùṣí ara ẹ̀ ò dé acknowledge anything, even rest in peace lásán ó sọ fún Folúṣọ́. Ó dákẹ́, ó ṣe bí pé ò mọ anything tó ṣẹlẹ̀.
Ìyẹn ta ni?
Ìyẹn Jókòtádé ni mò ń sọ náà.
Alright.
Ó sọ̀rọ̀ pé ah, rest in peace lásán, ó mi gbọ́ kó jáde lẹ́nu Jókòtádé bẹ́ẹ̀ ni pé mo anything. Ó dẹ̀ wá síbí àwọn mùmí yẹn ni wọn ò mọ̀ ẹ́ tó ẹ pé wọ́n mú ẹ, àwa mú ẹ dáadáa.
Wọ́n mọ̀.
Àti pẹ́ lórí blue app.
Wọ́n mọ̀. Nígbà tí mo pàdé ẹ̀ tó change orúkọ tó sọ, máa gbọ́ tí mọ́nì. Ìgbà tí mo pàdé ẹ̀ ń bíbá ẹ̀gàn tó change orúkọ ẹ̀ sí Mama Sita, mo ní "Ah,
Ẹni kò mọ̀ pé tètè mọ̀ pọ̀ ẹjọ́ tí mo.
Ah, ó ti change orúkọ."
I swear to my God, o lè ní Jókòtádé wájà. Àwọn tí wọ́n mọ̀ ni wọ́n mọ̀. Àwa tá a wà lórí Facebook for the past.
Tọkọtọkọ ló máa ń jalè kiri, ó máa ń mọ́kọ ẹ̀ jalè káàkiri ni. Olórí burúkú tó dàbí buffalo yẹn, ó máa ń mọ́kọ ẹ̀ jalè káàkiri ni. Olórí burúkú aláyé bàjẹ́.
Everywhere nǹkan tó fi bu lórí.
Kẹ́ ẹ̀ invite ẹ̀ sí party.
Lọ ṣe party ọmọ wọn yìí ẹ̀ Liam wọn yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe mú ọkọ ẹ̀ náà lọ ṣe party.
Àwọn máa mú lọ o. Munira Tambali ni wọn, àwọn máa mú lọ.
Ṣọ́kọ ẹ̀ ò ní ṣe.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ iṣẹ́ tí yẹn máa ń ṣe, òun ló máa gbé nylon bag dání, òun máa lọ máa rí e.
Bọ́dà láti tẹ bá rántí náà, bó ṣe dún gbà ẹ̀ náà nìyẹn tó kó oúnjẹ. Ta ló ṣe? Ìyá Ìbàdàn kan ló ṣe party gbà ẹ̀ tó kó oúnjẹ sínú báàgì tó
Ah! Wọ́n ti fi ṣépè fún Jókòtádé láti jọjọ́ wo lórí burúkú buffalo. Oúnjẹ olóúnjẹ ló jẹ ló fi tóbi bẹ́ẹ̀ yẹn. Oúnjẹ olóúnjẹ ni wèrè yẹn jẹ ló fi tóbi bàkù.
Fún ẹ náà, ṣọ́ọ̀bù kan ṣí fún ẹ náà.
Ó lulẹ̀.
Wọ́n bá ọmọ ẹ, wọ́n bá wọn rán ọmọ ẹ lọ sí school náà, ìyẹn ò tí ì tó ẹ náà, kò ó là òòlù náà ni.
Ẹ mọ̀ tó tọ́.
Èyí ló fi bá káàkiri lórí social media.
All right.
Wọ́n fi ṣẹ́ ẹ má yẹ kí wọ́n ṣépè fún ẹ ní Nàìjíríà tó wà yẹn o.
Ẹ bá wọn lé pè dànù. All right.
Inú bí mi seriously àná tí mo wo kíní woman, inú bí mi seriously sí bí kí n rí ìbọn kí wá yìn fún gbogbo generation.
Ẹ máa wò tó bá máa sin Mohbad padà gan, ẹ rí báwọn èèyàn ṣe máa ya wèrè.
Ó lọ ṣe ara ẹ tí justice of Mohbad bá tán, á tún sì wà kankan tó tún sì máa gbé bí owó wá sí orí social media. Bó ṣe máa ń ṣe nìyẹn. Èèyàn tí ò mọ Jókòtádé ni wọn mọ̀, àwọn tí wọn mọ̀ ni wọn mọ̀. Nǹkan tí Yẹwé fi bu náà nìyẹn. Ó lé òṣì. Ó tún wá náà, bọ̀dá láti ọmọ ayé lè ní torí ẹ̀ mo ṣe máa ń follow yín, mo mọ̀ yín dáadáa. Ó tún wá sọ́dọ̀ èjè náà, olè náà, olè yìí náà ló gbé bẹ́pà òṣì náà ló gbé sílẹ̀.
Ẹ̀yin tẹ́ ń jealous mi, ṣe rí pé mo kó àwọn èèyàn mi wá láti Facebook ni? Ṣe rí pé mo kó àwọn fans mi wá láti Facebook ni? Ẹ lè bá mi láéláé.
Facebook lèmi ti máa ń wò yín tẹ́ bá ṣe justice of Mohbad, but tá a bá rí, tá a bá sọ̀rọ̀ lórí Facebook, ẹ̀ kì í reply wa, ẹ̀ tẹ̀ kì í rán wa lórí Facebook. Onínú fi bí mi tẹ́ fi tì èmi náà wá sórí TikTok.
Ẹ má bínú, ẹ má bínú.
Onínú fi bí mi tí mo fi wá sórí TikTok. Kí ló ń ṣe bọ̀dà láti gan? Èèyàn tẹ̀ máa reply yín lórí Facebook.
Ah, má bínú.
Ẹ mọ̀ náà wá síbẹ̀.
Mi ìgbọ́n mo ó yá, mo ti fèsì.
Ṣáwa kọ́ ní ìpilẹ̀ṣẹ̀.
Ó yá, ó yá, ẹ̀yin ti Facebook, mo ń fèsì. Ó yá, ẹ jẹ́ n fèsì Facebook.
Ẹ má jìyà Mohbad o, ẹ má jìyà Mohbad o, ìpìlẹ̀ ṣe.
Àwa ti Facebook kọ́ ní ìpilẹ̀ṣẹ̀ yìí.
Ah, ìpìlẹ̀ ṣe. Ah.
Gbogbo kò sórí bọ̀dà láti tí mi ò lè kọ àbẹ́fẹ́ kí n máa kọrin fún yín ni.
Ẹ má kọ ọ.
Tí bá kọrí báyìí, ọkọ máa fi mí ṣe yàyà ní bọ̀dá mi, bọ̀dá rẹ tún ti dé, bọ̀dá rẹ.
Àǹtí mi.
Bọ̀dá àǹtí mi, ìjókòó tá a dé, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ kó lọ kí ọwọ́ ẹ bọ́ ní ṣòkòtò.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ dó ibi tí ẹ ti sọ̀rọ̀ dé, tèmi fẹ́ kẹ́ sọ̀rọ̀ dé. Ìgbà tó gbáya Mohbad, tó fìyà Mohbad gba owó tán, tó tún láyàláyà, tó tún bọ́ta, tó wá ń ṣe show fún obìnrin yẹn.
Ṣe show fún wọn.
Ah, ah.
Ìkà nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn, ó máa ń da nǹkan sí rough ni tó bá ti di pé.
Ó ti sọ bíbá, ó ní a máa da gbogbo ẹ̀rú ní, a máa da gbogbo ẹ̀rú ní, a máa da gbogbo ẹ̀rú ní. Ẹ jẹ́ wọn.
Bó ṣe ń rò ní ṣé àjọ wà lórí social media for the past how many years láti jọ wà lórí show yìí, láti wà lórí game yìí.
Ẹ máa gbọ́, ẹ ó dàn.
Bó ṣe máa ń ṣe nìyẹn, ó máa ń dà sí rough. Nǹkan tó fẹ́ ṣe ni pé ó fẹ́ silent ìyá Mohbad. Nǹkan tó fi ń attack woman, tó fi ń sọ̀rọ̀ sí woman.
Pattern tó máa ń lò ní ó máa fẹ́ silence ẹ̀ náà ló fẹ́ ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn náà ló fi ń parọ́ òṣì.
Ẹ máa gbọ́, ẹ gbọ́ nǹkan tó sọ bí.
Do I stay with her? Is it not the same thing I was telling her? But ah, èmi ò gba irú ẹ̀ o. And luckily that day I was in court when her friend called me. I have to come out of court to talk to her. Tell me how many minutes tí mo ní tí mo fi bá sọ̀rọ̀, tí mo fi gbomijé lójú ẹ̀. Ẹni tí mo dùn nínú.
Báwo ló yẹ dùnnú?
Before kẹ́yìn tó lọ kó sí ìyá Mohbad lórí wípé Wùnmí ló sọ̀rọ̀ fún mi, because I hate tẹ́ bá ń purọ́ mọ́ Wùnmí.
A máa da gbogbo ẹ̀rú ni.
Ló sọ̀rọ̀ fún mi.
Ó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn.
Òun náà dẹ̀ ló ń fún ìyá Mohbad lówó kó lọ gbé truck. You all can see that wọ́n ń lo ìyá Mohbad.
Anyway, ẹ̀mí mo tẹ mi tí ìráyè ti tiẹ̀ yín sìn, so bóyá jẹ́ nìyẹn.
Ìyá rẹ̀ ó ṣe bó ṣe lọ kirikiri ni wọ́n sì máa tì ẹ́ mọ́lé tí wọ́n ní gbé ẹ jáde mọ́. Lórí olè yìí náà, ṣé o lọ sẹ́wọ̀n ni o mọ how many weeks tó ló ń bẹ́ẹ̀ ni? Bọ́dà láti ẹjẹ́ fẹ́ lómi láyé jàre.
All right. Ó yá, ẹ káàárọ̀. Owó ní kókó.
Tó yè padà ní padà lọ́tẹ̀.
Owó ní kókó.
Brother, ẹ káàárọ̀ sà.
Sọ̀rọ̀.
Ah, mo ṣe jọ yín ni mo fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ kí n máa topic 10.
All right, má kànjú ọlá, ó yá.
Kò ní lọ kirikiri kẹ̀.
Ta ni?
Kíní ló ti ń lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Jókòó Tadé, ilẹ̀ Haúsá, Kánò ló ti ń lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Kánò ó ti wà less rate. Tó ń ṣe fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, ẹ̀yìn òun ẹ̀ kó lè ní olè olè ní Jókòó Tadé tó faṣọ lánàá. Bẹ́ẹ̀ ló faṣọ wèrè kan, ọ̀rẹ́ ẹ̀ tán jọ ń pera wọn lọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi, mọ́mi mọ́mi, omi tó máa sápa lórí, tó máa rán bí tí ó fẹ́. Àwọn olórí burúkú. Ṣé wà àti ìyá Mohbad ṣẹ́gbẹ́ tiẹ̀ níyìn ni? Ṣẹ́gbẹ́ nìyí tó ń pariwo mọ́, tó ń halẹ̀ mọ́, tó ń halẹ̀ mọ́, tó ń halẹ̀ mọ́ ní ìgbà tó lè dá tí ò bá ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí irú ẹ gbọ́dọ̀ pàdé ẹ̀ lọ́nà nígbà tó ọmọ ẹ wà láyé. Ó lè dúró bá sọ̀rọ̀ ni. Tó bá yẹ pọ́mọ ẹ wà láyé, ṣó lè dúró bá sọ̀rọ̀ nígbà tọ́mọ ẹ wà láyé? Ṣe bá ta sílẹ̀ ń ṣe ata sílẹ̀ ń ṣe èmi family Wùnmí, ó ti di sìn yín ẹ̀ kì í ṣe family Wùnmí mọ́. Mi mọ́ ní kankan rí. Ó ti fẹ́ da gbogbo ẹ̀rú. Ọlọ́run á dalé ayé ẹ̀rú, á dọ̀nà ẹ̀rú, á dalé ẹ̀rú, á dalé àwọn ọmọ ẹ̀rú, á dọ̀nà wọn rú, torí òun dalé àwọn, òun dalé ìyá Mohbad rú, òun dalé bàbá Mohbad rú. Nítorí mi mọ nǹkan tọ́mọ yẹn ṣe fún yín tètè ẹ̀ wá wò wípé gbogbo ilé ayé ilé wọn lè fẹ́ dàrú. You understand? Wùnmí ṣe bó ti gbọ́ nǹkan tá ẹ̀gbọ́n ẹ̀ sọ, táwọn team ẹ̀ sọ wípé irú bíi Wùnmí ni kọ́lọ́hún fáwọn, ó dẹ̀ máa gbé fún wọn lágbára Ọlọ́run. Òrí tẹ́gbọ́n ẹ̀ náà yẹrí ẹgbẹ́ ẹni ìyàwó bíi Wùnmí, Ọlọ́run ò ní jẹ́ kóun fẹ́ nílé, àbúrò òun ò ní fẹ́ nílé ayé òun, àwọn ọmọ òun ò ní bá pàdé. Irú èèyàn bíi Wùnmí lágbára Ọlọ́run lọ́lọ́run máa gbé fún ya, ló máa gbé fún Mama Shita, ló máa gbé fún Tẹ́mì, ló máa gbé fún gbogbo àwọn tẹjọ́ ń ṣe àbòsí lágbára Ọlọ́run. Irú èèyàn bíi tiwọn, irú èèyàn bíi tiẹ̀ Wùnmí.
Jókòó Tádé Bàṣírá Awódéjì lórúkọ ẹ̀.
Jókòó Tádé Bàṣírá Awódèjì, irú èèyàn bíi Wùnmí lọ́lọ́run máa gbé pàdé àwọn ọmọ ẹ. Wọ́n lóbìnrin làwọn ọmọ ẹ ní bí ọkùnrin bíi Wùnmí lọ́lọ́run máa gbé pàdé àwọn ọmọ ẹ. Èèyàn bíi Wùnmí lọ́kùnrin lọ́lọ́run máa gbé pàdé àwọn ọmọ ẹ. Nítorí ẹ níbẹ̀rù Ọlọ́run ẹyọ kan báyìí, ìbẹ̀rù Ọlọ́run ò sí láyé yín, ìbẹ̀rù Ọlọ́run ò sí láyé yín wípé ẹ̀jẹ̀ máa ní. Ọlọ́run ní tá bá ti Pa ibi tó bá ẹni tó bá ti bí dà pààyàn, ibi dà náà máa fi pa. Wùnmí ṣe nǹkan tí ò dáa ló yẹ kẹ́ mú síta, kẹ́ bá wí pé à nǹkan tó ṣe yìí ò dáa. Ọmọdé yìí, kẹ́ máa wójú rere ìyá, kẹ́ máa wójú rere bàbá. Tí náà ẹ tún fẹ́ balẹ̀ wọn jẹ́, ẹ fẹ́ dalé wọn rú, ẹ fẹ́ àwọn balẹ̀ wọn kan lè ṣá. Kí ló dé? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Mama Síta, olè, olójú kòkòrò, olójú kòkòrò, aláìnítẹ́lọ́rùn, tó jókòó ti pàrágà tọ́lọ́ ń gbé lé ẹ lọ́wọ́ kó máa tà, àbí kó ṣáà máa yọjú ilé kiri ibi tó bẹ́ẹ̀ bá ti dùn ló ti yọjú kiri, yọjú kiri, yọjú kiri. Èmi dẹ̀ mọ̀ pé nǹkan tó ń dùn ẹ́ ni wípé wọ́n ti promise ẹ pé tẹ bá lè win ní case, wàá gbowó. Ẹ rówó gbà mọ́ sí, ayé yín ti bàjẹ́. Àbí wọ́n ti gbé yín síta, ó ti táṣìírí yín, àṣírí yín ti tú, àṣírí yín ò ní bò lágbára Ọlọ́run. Àṣírí yín ò ní bò. Ọlọ́run ò ní jẹ́ káṣírí yín bò. Ọlọ́run ò ní jẹ́ káṣírí yín bò. Gbogbo nǹkan tẹ̀sẹ̀ tí lè fi jó, gbogbo ẹ̀ láti rí láti bí ìjọ́ 3 ẹ̀ bá ṣera yín. Ìwọ ni Tẹ́mi, ìwọ ni Mama Ṣítà, Mama Ṣítà ló sọ̀rọ̀ sí, Mama Ṣítà ló sọ̀rọ̀. Ìjọ báwo ni mo ṣe sọ̀rọ̀ sí àwọn Mohbad? Báwo ni mo ṣe ṣe kíní kan? Báwo ni ṣe ayé yìí ti bàjẹ́? Ẹ rí pé Wùmí ó tún pè yìí, ó ní ẹ má bá òun búyọ ọkọ òun, ẹ má bá bú. Àjọ ọmọ gbogbo yín ni irọ́ ni gbogbo yín ń pa, ká má ba lè sọ̀rọ̀. Àjọ ọmọ gbogbo yín ni káṣírí yín má ba lè tú. Èmi Wùmí ló ní kẹ́ bá òun mú dáadáa, ẹ ti bá mú dáadáa lọ́rùn sí ara gbogbo yín ti balẹ̀. Ẹ ní kú rè, ẹ ní kú síbi tá aṣọ yín wà lẹ́yọ̀kọ̀. Ẹni olórí burúkú olùsí, ẹni aráyé bàjẹ́. Oṣù ẹ kíní kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣẹ́yìn lè gbà tó bá jẹ́ pé Wùmí ni Mohbad pa? Tó bá jẹ́ pé Wùmí ni Mohbad pa, ẹ mọ ibi tí Mohbad máa ti wà lẹ́nìí, ẹ mọ ibi tí ìyá ẹ̀ máa ti wà lẹ́nìí, ẹ mọ ibi tí gbogbo ẹbí wọn máa ti wà lẹ́nìí. Tó bá jẹ́ wípé Mohbad ló pa Wùmí, irú ìwọ olórí burúkú Mama Ṣítà yìí, ó mọ nǹkan tẹ́ máa ṣe. Ilé ò ní gbà, ọ̀nà ò ní gbà lè máa ṣe fún ìyá Mohbad àti bàbá Mohbad tó bá yẹ pé Mohbad ló pa Wùmí. Ṣùgbọ́n Wùmí ló pa Mohbad, ẹ̀ rí nǹkan ṣe sí, ẹ̀ rí nǹkan sọ sí. Ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń játọ́ lẹ́nu, wọ́n lè máa fi tó wẹ́ẹ̀lì lẹ́nu. Ẹ mọ̀ pé monkey pox wà ń ta. Ẹ jọ, ẹ kó tọ́ yín wọlé, ẹ lọ jókòó. Ṣé ní tútù ni ọwọ́ ò lóun ọmọ ni? Ṣé wọn ọmọ ẹ ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní pé mummy, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa? Ẹ wo bó ṣe ń mú yín àti Facebook àti TikTok àti YouTube àti kìnìún wọ́n. Ṣé wọ́n sọ fún yín pé wọ́n bú yín ni? Sójú òtí ẹ ni Mama Ṣítà? Ṣé ò ní tìjú ni? Ṣé tìjú kò sí láyé yín ni? Àbúrò ọmọ ẹ ò sí pé kó sọ fún yín pé, "Mummy, what you are doing is wrong"?
Jókòó tájọ́ ṣèbí bí òwò ẹ̀ ṣe bọ́ síta, ọmọ tọmọ ẹ̀ ló kọ́kọ́ bọ́ síta, ó lè ṣe àrùn.
Ṣé ò ní tìjú ni ìwọ obìnrin yìí? Ṣé ò ní tìjú ni?
Bọ́ síta, tó náà tẹ̀lé.
Ṣé ò ní tìjú nílé yín ni? Ìtìjú tẹ̀yìn ò wá nílé yín yẹn, òun lè wọ́n fẹ́ ṣe fún ìyá Mohbad. Ọlọ́run ò ní gbà fún yín. Ọlọ́run ò ní gbà fún àwọn alálẹ̀ ilẹ̀ Nàìjíríà tó tẹ̀lé Nàìjíríà dùn níjọ́ tó kọ́kọ́ máa tẹ̀lé Nàìjíríà báyìí, wọn ò ní gbà fún yín. Àṣírí yín ò ní bò.
Class tí mo gbà sára.
Bó ṣe ṣe lánàá, gbogbo bó ṣe ṣe lánàá ni mò ń wú ẹ̀, ló ń faṣọ, ló ń faṣọ wọ̀, ló ń faṣọ wọ̀, ló ń faṣọ wọ̀. Alábòsí ló máa ń ṣe bẹ́ẹ̀ ni tí ò kì í jẹ́ kọ́ rójú tó ọ̀rọ̀ ni. Ìwọ ló dá gbogbo ẹ̀rú, ìwọ ló ń sọ̀rọ̀ fún wọn, ìwọ ló ń sọ̀rọ̀ fún lágbájá, ìwọ ló ń sọ̀rọ̀ fámẹ̀bọ. Màmá Síta àmẹ̀bọ̀, wọn tí mọ̀ ẹ́ nì, wọn tí mọ̀ ẹ́ pé wọ́n lábẹ́bọ̀ nù wọn, wọn tí mọ̀ ẹ́ pé wọ́n lábẹ́bọ̀, ìwọ ni dalérú dalérú nù wọn. Wọn tí mọ̀ pé wọ́n ní nítorí Wùmí block ẹ, o ti wá wò wípé gbogbo nǹkan tó yẹ kó máa jẹ òun lẹni yẹn ń jẹ, òun ló ṣe ń tara lára ṣe ń ta ẹ́, òun lára ṣe ń ta ẹ́. Màmá Ṣítà, jẹ́ kó rójú tu ọ̀rọ̀, jẹ́ ká rójú tu ọ̀rọ̀. Ẹ fi ìyá Mohbad lẹ̀, ẹ fi oníyàá lẹ̀, òun ló mọ nǹkan tó ń jó òun lábẹ́ aṣọ. Ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fi lẹ̀, irú nǹkan ó tiẹ̀ ti di dandan, nítorí igbá ta bá fi wọ̀n fún ni náà máa fi wọ̀n fún yín padà. Gbogbo nǹkan tẹ́ ṣe yìí, gbogbo ẹnikẹ́ni tó tí ò jẹ́ kó rí justice fọmọ yẹn, irú nǹkan tó ṣẹlẹ̀ fún ọmọ, tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, tó ṣẹlẹ̀ sí yẹ, tó ṣẹlẹ̀ sí ìdílé wọn, ó máa ṣẹlẹ̀ sí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Àfi ẹ bá jẹ́ kó rí òtítọ́ ọ̀rọ̀, àfi ẹ bá jẹ́ kó rí òtítọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti jẹ́ kó rí òtítọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó rí òtítọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ̀ mú ìyá yẹn, tẹ́ tó ń dì lọ́fun mú, tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kí ìyá yẹn sọ, ẹ̀ lè pákó tẹ́ ẹ̀ sí nǹkan kan tẹ́lẹ̀ ṣe fún bá ẹ pé ìyá tó ní ìgboyà bíi tèmi ni, nǹkan tẹ́ bá fẹ́ ṣe lẹ máa ṣe. Wàláì, nǹkan tẹ́ bá fẹ́ ṣe lẹ máa ṣe. Ọmọkùnrin òkú lẹ́ẹ̀mejì, ẹ̀kan ni.
Ní mi ò ní dá sí ọ̀rọ̀ Mohbad àti ọ̀rọ̀ tó ń lọ.
Wa la máa kú, kò sí.
But I'm a kind of person.
Kálukú kan máa kú ló yàtọ̀ ni. Ọjọ́ tó kálukú máa kú òun ló yàtọ̀.
Sí alẹ́ mi nìyá ọmọ yẹn ni. Ah, ẹ̀yin gan ti gbà mí lọ́gàá, ayé yín á ti bàjẹ́ sí mi lọ́wọ́. Torí eléyìí tí bá mú nínú yín, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe sọ wípé àtúkútúkú ọmọ mi lọ́nà ọ̀run yẹn, eléyìí tí bá mú nínú yín, èyí tí bá mú nínú yín, òun ni máa fi ṣe scapegoat, òun ni máa fi ṣe scapegoat, èyí tí bá rí mú nínú yín. Ṣùgbọ́n ìyá yẹn ò ní gboyà sí nǹkan tí ìyá yẹn fẹ́ ṣe, òun ló ṣe ń jẹ́ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn sí. Ẹ ṣáà filẹ̀, wọ́n náà ti pè ẹ, má pè lápèta o, ẹ dẹ̀ má pè lápè àpè má gbọ́ràn mọ́. Ẹ fi ilẹ̀, ẹ fi fóònù ẹ lẹ̀, ẹ̀yin lẹ rà á fún ni, ẹ dẹ̀ fi fóònù ẹ lẹ̀, ẹ dẹ̀ filẹ̀, ẹ dẹ̀ fi lé ayé ẹ lẹ̀.
Ladies ilé Mohbad.
Ẹ jẹ́ kóun náà dá wà, ẹ jẹ́ kó dá wà fúnra ara ẹ filẹ̀. Àti Wùnmí o, àti Síta o, àti Tẹ́mi o, àti MFM o, àti WCM o, àti CCC o, ẹ filẹ̀, ẹ jẹ́ kó sinmi ilé ayé ẹ, ẹ filẹ̀, ẹ má pè mọ́.
Mohbad yẹn kò dédé bàjẹ́ o. Ìjà tó jà lálẹ́ yẹn tó lura
Kàrímọ́ tí náà ẹ fẹ́ pè, ẹ ti fẹ́ pè pa, ẹ má pè mọ́, ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀. Irọ́ lẹ̀ ń pa gbogbo nǹkan, kò sí nǹkan tẹ̀ sọ́n sí tó jò tọmọ, irọ́ ní gbogbo ẹ̀. Kò sẹ́ni tó believe yín mọ́, ṣe rò pé àwọn èèyàn gbà yín gbọ́ mọ́ ni? Kò sẹ́ni tó gbà yín gbọ́ mọ́. Àwọn èèyàn bíi ti yín, àwọn irú yín ni gbogbo àwọn tó yìí ń gbà yín gbọ́. Kò dẹ̀ sí àwọn tó ń gbà yín gbọ́ mọ́. Olúkálùkù ló ń ṣe investigation, ṣé báyìí ló ṣe rí, ṣé báyìí ló ṣe rí, ṣé báyìí ló ṣe rí, olúkálùkù ló ń ṣe. Ìkọ́nù àwọn tẹ́mi platform sọ lánàá, ó lóun gbé another account, òun gbé wá sọ́dọ̀ bọ̀dá láti, òun gbé wá sọ́dọ̀ wọn. Òun mo fẹ́ sọ fún yín lánàá, òun gbé wá sọ́dọ̀ wọn, wọn ò mójú òun. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, tó o bá wà ní inú ọ̀dọ̀ wa, tó wá ń ṣe màdàrú, tó ń gbọ́ ọ̀rọ̀ wa, tó lọ ń sọ fún Ọlọ́run, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́. Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni. Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni. Ìwọ tó gbénú òkùnkùn tó ń tafà, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni lágbára Ọlọ́run. Bọ̀dá láti, ẹ jẹ́ n dúró báyìí. Ẹ ṣé gan, mo dúpẹ́.
All right. Ayọ̀mí.
Káàárọ̀ gbogbo ya, káàsán gbogbo ilé, àárọ̀ láti ṣe wọn. Ẹ káàárọ̀ o. Justice for Mohbad o, lọ́wọ́n àjẹkárí láyọ̀ àtàlàfíà. Ibi tí mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ mẹ́nu lọ, ọ̀dọ̀ Jókòó Tádé ni, because mi ò understand the woman yẹn.
Ẹ jẹ́ bá a ṣe, ẹ bá a ṣe.
Bóyá dìdìrì náà pé àwa èèyàn ni àbí nǹkan kan, mi ò understand. Ṣé níbi tí ọ̀rọ̀ dé yìí, ṣé àwọn èèyàn kan ṣì wà tó ṣì ń believe àwọn people yẹn, àwọn táyé wọn ti bàjẹ́? Ṣé Jókòó Tádé ó jẹ́ èèyàn? Ṣé Jókòó Tádé ṣó jẹ́ èèyàn gidi? Tó bá jẹ́ wípé àwọn ló bá ní Mohbad, ṣé wọ́n á gbàdúrà pé kí Mohbad jáde láyé just like that? Ọmọ olórí burúkú kan wá pé rẹ̀ ní Wùmí, wá ń pè ó, wá dàbí ẹni tó dàgbà gbígbóná sẹ́nu, ó sọ játajàta lẹ́nu. Àtàwọn tó ṣì ń bá ṣe Kàrímọ́, tó bá jẹ́ pé wọ́n mọ ibi tí ọ̀rọ̀ yìí dé tó dúró ni, wọ́n ní bá ṣe Kàrímọ́ rárá, because èmi ò mọ nǹkan tó máa ń pọ̀ títí tí kì í tán. Ṣé ẹ fẹ́ kí justice tán ni, àbẹ́ ẹ fẹ́ káwọn Mr. Lati, irú bí àwọn Mr. Lati báyìí fún rose kan lójú oorun, irú àwọn commenter tó jẹ́ wípé àtàárọ̀ àtọ̀sán alẹ́ náà máa wà lórí comment section títí dago aago 5 àárọ̀ ọjọ́ kejì náà máa máa type, àbáwọn tó wà ní panelist tó ń sọ̀rọ̀ ní ẹ̀fẹ́ kan jẹ́ kán sinmi ní Lẹ́fi sọ pé ká má tiẹ̀ fẹ́ rí justice yẹn? Kí ni problem ẹ̀yìn yẹn? Tí Kàrímọ́ bá sọ ti bí, ẹ máa ní ẹ àwọn ti mọ̀, wọ́n máa gbọ́rọ̀ Kàrímọ́, àwọn ti mọ̀, wọ́n máa. Kí ni problem yín? Nǹkan tó ń tán lọ́dún eégún, kò sí bí kò ṣe máa gùn títí títí ó máa lópin lọ́jọ́ kan. Tẹ bá gbàdúrà pé justice tó wà lẹ̀ ó dáa, ó dáa. Mo fẹ́ bi yín ní question kan, ẹ̀yin Mrs Olóyìnbó àti Mr Olóyìnbó. Tá a bá gba Kàrímọ́ gbọ́, ibo la ti fẹ́ rí evidence tá a fẹ́ lò? Tá a bá gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad, ṣé gbogbo evidence tẹ́lẹ̀ sọ pé ẹ̀ ń gather lórí orí social media, ṣé àwọn lọ́ọ̀yà ṣán gbà lọ́wọ́ yín? Ṣán gbà wọlé lọ́wọ́ yín? Èèyàn tó wá jáde, ó volunteer rẹ̀ pé yes, òun fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ tí wọ́n ń bá ìṣe, ẹ̀ ń bù, ẹ̀ ń sọ̀rọ̀ sí i, ẹ̀ dẹ̀ fi sílẹ̀ kí gbogbo gbìngbìnìkì tó ń gbénu Kàrímọ́, kí Kàrímọ́ fọ́ síta. Tí bá ṣe pé ọjọ́ kejì àná, bọ̀dá Láti àti Mọ̀mí Jókẹ́mu dúró fún Kàrímọ́, ṣe mọ̀ pé Kàrímọ́ ti sá lọ tipẹ́? Ṣe mọ̀ pá ti padà tipẹ́? Nítorí bó ṣe rí pé nínú àwọn justice, nínú àwọn tó ṣe justice truly truly, nínú wọn èèyàn méjì sì dúró lẹ́yìn òun pé nǹkan tóun sọ dáadáa ni, nǹkan tó wà òkè nìkan tóun sọ tó jẹ́ kọ́mọ yẹn sì máa jáde kó máa sọ̀rọ̀. Bóyá bí gbogbo yín ṣe bá ṣe, kí bọ̀dá Láti náà máa bá ṣe, kí Mọ́mí Jókèmù náà máa bá ṣe, ṣé òkà ló máa jáde máa sọ̀rọ̀ mọ́ ni? Àdèmà wà lójú kan, ọdún kan ti pé tán. Àdèmà wà lójú kan bí omi adágún. Ọdún mélòó la fẹ́ máa fi analyse ọ̀rọ̀ títí títí? Ọdún mélòó la fẹ́ sọ́dà? Ìyé Tó wá fárígá, ìyá tó bí ọmọ tó wá bínú tán nígbà àníṣe òun fẹ́ jáde sọ̀rọ̀, èyí kan tún jáde pé wọ́n gbọ́dọ̀ gbé ìyá Mohbad wá. Ṣé ilẹ̀ bí Mohbad ni? Ṣé ilẹ̀ bí ni? Ẹni tó bọ́ ọmọ sọ pé òun ṣe tán tóun fẹ́ sọ̀rọ̀ lóun jáde, ẹ lè jẹ́ ká gbà láìka jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Síbẹ̀síbẹ̀ àwọn kan ṣì wà ń bì kan, ẹ má gbọ́rọ̀ ìyá Mohbad. Lẹ́yìn ìyá Mohbad sí, wọ́n á gbàdúrà wa. Tí wọ́n bá gbé àdúrà wa, tí bàbá Mohbad bá lóun dáríjì ọmọ ẹ̀, tá la wa tá máa sọ pé àdáríjì? Tó bá yẹ pé látẹnu ìyá Mohbad láti fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó máa ṣe wá lóore, kí ló dé tẹ́ ẹ̀ lè jẹ́ ká fi ẹ̀yà ìyá Mohbad lẹ̀ kó sọ̀rọ̀? Tó bá yẹ pé látẹnu Blessing láti máa gbọ́rọ̀ tó máa ṣe wá lóore tá máa fi débi tá a lọ, kí ló dé tẹ̀lé fi Blessing lẹ̀ kó sọ̀rọ̀? Kí lẹ̀ ń bá ṣì wọn fún? Ṣẹ́yìn tí léèyàn kan tó fẹ́ sọ evidence fún yín lọ́tọ̀ ni tẹ̀sí ní ká má gbọ́rọ̀ àwọn ẹnu àwọn people yìí? Kò sẹ́dá kan tó máa wà láyé tó máa jẹ́ wípé ó máa ṣẹ̀. Téèyàn bá ti ṣẹ̀, téèyàn bá ti bẹ̀, kò ṣe pé bóyá ìyá Mohbad ṣẹ̀ wá tẹ́lẹ̀, kò ṣe mí. Òun ló ní ọmọ ẹ̀.
Ara ẹ̀ ló ṣe.
Ara ẹ̀ ló ṣe.
Ara ẹ̀ ló ṣe.
Ara ẹ̀ ló ṣe. Èèyàn dẹ̀ tún wá dìde pé ó dàbí tóun ṣe ara tòun dé yìí, tóun ṣe kàfàrà tòun dé, ó ti tó gẹ́. Ẹ jẹ́ kóun yọra àwọn kò nínú kà tóun ṣe fara òun, jẹ́ kóun sòtítọ́ nípa ọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ téèyàn tí ẹlòmíì ìlú wa ò mọ̀, ìyá Mohbad mọ̀ a lot. Àbí ìyá Mohbad kan ló jẹ́ ká jáde, ló jẹ́ ká mọ̀ wípé ó dáa o, ẹ má ṣe autopsy o, ẹ lọ ṣe DNA test. Definitely ìyá Mohbad mọ̀ pọ́nmọ́ yẹn kì í ṣe ọmọ òun, kò ṣe ọmọ ọmọ òun. Ìyá Mohbad ló jẹ́ ká mọ̀ nínú ọ̀rẹ́ wípé Monday ni Mohbad kú. Èèyàn sọ pàdé egún, ó dẹ̀ tún wá jáde pàdé ògún mọ́. Kí wá ní tí wàhálà wa pọ̀ fún yín tẹ́ jẹ́ ká ní sí i? Àfi kẹ́ máa drag ara yín ṣá, àfi kẹ́ máa drag ara yín. Ẹni tó bẹ̀rẹ̀ ní ẹni tó bẹ̀rẹ̀, kí ni problem? Kí ni problem? Kí ni wàhálà? Ó ní kan sọ pé báyìí ló fẹ́ ṣe nǹkan òun, ó dẹ̀ tún yá wèrè tó wà lórí ẹ̀, ó kúrò, ó tún wá fẹ́, ó tún bọ̀, ó lóun fẹ́ wá bá wa kóun sòtítọ́ ọ̀rọ̀ fún wa. Ẹ tún wá ń le. Ibo lẹ ti fẹ́ wá evidence tẹ̀ ń wá yẹn gbọ̀ngàn? Ẹ jẹ́ ká gbọ́. Tẹ́ ẹ bá dẹ̀ ti ní ẹlòmíì tó máa fún wa evidence, kẹ́ bá wa gbẹ́ nìyẹn jáde kó fún wa, because Mohbad máa pọ́dún kan ní September. Ó máa pọ́dún kan ní September. Ẹ dẹ̀ sì dúró lórí wípé kọ́ má báyà Mohbad sọ̀rọ̀ o, kọ́ má báyà ṣe kinní kan, kọ́ má ṣe nǹkan, kọ́ má ṣe kinní kan o. Ẹ wá ń ṣe bí wèrè kí orí social media. Àwọn tí ń mú mi, wọ́n fún yàrá ẹ̀ ní gbàgbó. Ṣé káà náà tún máa fún ní gbàgbó ni? Àsìkò tó àsìkò Kàrímọ́ sọ pé ká heart fast, àsìkò tó yẹ ká rí kan gbọ́. Ẹ mọ̀ pé tínú bá bíyàn, kò sí ọ̀rọ̀ téèyàn lè sọ lásìkò tínú ń bí yẹn. Àmọ́ tínú ẹ bá rọ̀, tó bá rọ̀, kò ní lè sọ̀rọ̀ mọ́, á máa rántí àwọn kọ̀ọ̀kan. Àmọ́ bí kò bá fi gbogbo ìbínú yẹn tó fi sùn Kàrímọ́ sí inú ṣì ń bí, kò sí kan tí Kàrímọ́ lè sọ. Mo dẹ̀ rí pé wọ́n ti bẹ Kàrímọ́, ọwọ́ wọn ò ká Kàrímọ́. Kàrímọ́ ti jápa, ó ti já kò lábẹ́ wọn pé àníṣe ibi tọ́rọ̀ yìí bá fẹ́ lọ, òun ready. Ọmọ yìí èèyàn jáde, ó sọ̀rọ̀ ọmọ yìí ẹ̀ fún wa. Èyí kan dẹ̀ ṣe wá bì kan, ẹ believe ẹ̀, believe Kàrímọ́. Àwọn olóyìnbó sọ ni believe Kàrímọ́ at your own risk, believe Kàrímọ́ at your own problem, believe Kàrímọ́ at your own kìíní kan. Kí ni problem yìí? Kàrímọ́ ló jẹ́ ká mọ̀ wípé ọ̀tọ̀ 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 tọ̀tọ̀ PJ ti sọ wípé wọ́n jà nílé Mohbad, release wọn, release ilé Mohbad, ó kọ́ everybody dẹ̀ rí. But ọmọ yìí ló tún wá confirm pé confirm ni ìjà yẹn wáyé. Ẹ̀yin kan wá dúró nídùúró pé ó ṣe jáde yẹn, kó ti wá jáde, kó ti wá sáré dọ̀rọ̀ lẹ̀. Tó bá ti dọ̀rọ̀ lẹ̀ lọ́jọ́ kìíní àná, ṣé social media ò ti ní gbé gbogbo ẹ̀ á ti tún lọlẹ̀ tí ò bá máa mú jáde lẹ́sẹsẹ? Ẹ lè lérò wípé ó ṣe jáde yẹn kó dọ̀rọ̀ lẹ̀ lẹ́ẹ̀kan náà bí èèyàn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́sẹsẹ ni ó mú lẹ́sẹsẹ ni. Bó ṣe máa mú lẹ́sẹsẹ títí débi táwa ń lọ nìyẹn. Bó ṣe máa mú lẹ́sẹsẹ títí débi pé ṣé kò tiẹ̀ sí wá fojú hàn gedegbe báyìí pé Wùmí ló gún Mohbad, pé Wùmí ló pa Mohbad? Kí làwọn èèyàn tó fẹ́ sọ fún wa? Àfi táwọn ọlọ́pàá ò bá fẹ́ ṣiṣẹ́ ló kù. Àfi táwọn ọlọ́pàá wa tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ló kù, tó fi iṣẹ́ sílẹ̀, tó ń ṣàìṣe níbi tọ́rọ̀ dé, ó ti fojú hàn gedegbe pé Wùmí ló gún Mohbad. Ìtọ́jú ìbá ṣe pé òun ló gún, kí ni Wùmí sáré fún pé òun tó fẹ́ lọ sí Egypt? Tọ́ní Ìyábọ̀ Òjó olóṣì òbò jápọ̀ mọ́ fún gbogbo pẹ́ẹ́lí, gbogbo ẹja pánlá, òbò egungun, òbò tí ò lẹ́rọ, tí ò síbi tán lè tó lára ẹ̀, tó mú Wùmí sáré kiri. Gbogbo yípa tó omi ti tẹ̀yìn bọ̀ gbé lẹ́nu. Ìkọ́ tó kù fún Wùmí ni wípé kó rárá surrender rẹ̀.
Because àwọn tó lérò pọ́n fẹ́ dákẹ́ fún ẹ, wọn ò dákẹ́ fún ẹ, wọ́n múlẹ̀. Wèrè wá ń sọ̀rọ̀ lórí fóònù fún màmá títẹ ẹlẹ́dọ̀ Ọlábànjí. Ohun wèrè wá ń gbọ̀ tó ohun mi, ohun tiẹ̀ lè gbọ̀, ohun ẹ lè gbọ̀. Ìwọ Gen Z baby, bàbá ọkọ ẹ ló máa lọ ṣọ́ọ̀ṣì, òkè lọ ṣọ́ọ̀ṣì àmì Gen Z baby, ohun Gen Z baby ń gbọ̀n, Gen Z baby, ohun ẹ ń gbọ̀n wípé wọ́n gbóhùn ẹ lè pọ̀ kó o ní ṣúre, òun kò ní ṣúre, owó lórí burúkú ni ẹ. Àwọn kan dẹ̀ sì jókòó síbi kan, wọ́n ń believe ẹ níbi tọ́rọ̀ dé yìí. Wọ́n dẹ̀ ṣe ń believe ẹ, wọ́n ń believe gbogbo ọ̀rọ̀ irọ́, èké, àbòsí tó ń ṣe, tó ń manipulate àwọn èèyàn kiri, tó sọ àwọn èèyàn di wèrè sórí social media. Ìyá Mohbad ṣá gbogbo yín ní block ni nítorí pọ́pọ̀ kó lórí burúkú ni yín. Ẹ búyàn, ẹ tún wá bú ọmọ tó ti kú. Ẹ sọ pé àtúkù tún kú ẹ lọ́dọ̀ wá bà ọmọ tó ti kú, ẹ fi kú yọ ọmọ lọ́mọ. Ẹ tún wá sọ pé ó gbé ìbọn, ó fẹ́ lọ pàyà ìyá yẹ. Ta ló fẹ́ gbọ́rú ẹ̀fọ́ sọ owó ẹ̀sọ́ mọ̀ wọn tí kò ní fárígá? Sọ ẹ ti wá sọ̀rọ̀ sọ́tọ̀, ẹ wá lọ́nbẹ̀ padà, ẹ wá lọ́nbẹ̀ ìyá yẹn padà. Àwa tí wọ́n tó wáyé ká fà ìyá yẹn mọ́ra, ká fi rí kan tá a fẹ́ rí lọ́wọ́ ẹ̀ tó máa fẹ́ fọ̀. Èyí ló tún wá ẹ tún bá ṣìyá yẹn pé ẹgbẹ́lọ́gbọ́n ẹ̀yà Mohbad, ẹgbẹ́lọ́gbọ́n Abọ́sẹ̀dé. Kí ni problem yìí? Ìfẹ́ta ká pé ẹ̀dọ̀ fọwọ́ wà sínú wa, ká pé mọ́ra, ká mọ ibi tá à ń lọ. Justice for Mohbad.